Ó bá máa bá ọ̀rẹ́ ẹ̀ sùn. Pé àwọn jẹ́ ìjà ẹ̀ tán, ṣùgbọ́n àwọn obìnrin yẹn bó ṣe wà yẹn, wọ́n ti bí gbogbo ọmọlé ayé wọn tán. Tó bá ti bí tán báyìí, wọ́n wá set padà. Gbogbo system wọn á ti padà, á ti ó máa ń dún.
Gbọ́n nǹkan tí mo sọ sẹ́ẹ̀, service tí mo fẹ́ render fún mọ́mí ẹ̀ lálẹ́ yìí.
Àní kò ní
gbọ́dọ̀ ṣe, ó wà important ni.
Get out!
Àbí ṣé kò ṣe di méjì ni mo bá nínú yàrá ẹ̀ sìn tó dàbí pé ó ń wọṣọ lọ́wọ́, àbí ìgbà tó yẹ pé ẹ̀yin méjèèjì ẹ ti jọ ní àjọṣepọ̀, ẹ jọ ṣe nǹkan kan?